Ipò tí ọkàn wa bá wà, ó ní í ṣe pẹ̀lú bá ó ṣe rí nǹkan tí Ọlọ́run ti fi fúnni, bí a ó ṣe rí gbà. Ṣé ẹ mọ̀ pé bó ṣe ṣẹlẹ̀ nínú ìgbàlà náà nìyẹn? Ìdí ẹ̀ nìyẹn tí mo fi máa ń sọ wípé ṣẹ́rí tí òye ìgbàlà tó bá yé èèyàn, bí èèyàn ṣe ń di ẹni ìgbàlà, nítorí pé kò ń ṣe gbogbo èèyàn ló yé. Tó bá yé ènìyàn, èèyàn ó mọ bí èèyàn ṣe ń dàgbàsókè àti bí èèyàn ṣe ń ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa. A dúpẹ́ nítorí ọ̀rọ̀ yín tí ẹ fún wa ní àǹfààní láti gbọ́. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kó etí ẹ̀mí wa kí ó ṣí, ká lè látí sí nǹkan tí ẹ fẹ́ kọ́ wa ní wákàtí ọ̀wọ̀ yìí, ká lè mọ ìfẹ́ yín kó sì lè gbilẹ̀ nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ kẹfà. Ọ̀la ni ẹ̀kọ́ yẹn ó parí. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a ti sọ láti bẹ̀rẹ̀, pàápàá jùlọ nínú ẹ̀kọ́ tó kọjá. À ń bá wa sọ wípé ìfẹ́ Ọlọ́run òun ni láti gbọ́ àdúrà. Ṣé mọ̀ pé nínú àwọn ẹ̀kọ́ bíi mélòó kan tí mo ti ṣe ṣáájú, mo sọ fún wa pé ìyàtọ̀ wà nínú wípé Ọlọ́run fún mi ní nǹkan àti pé mo rí nǹkan gbà. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ìyàtọ̀ tó wà ńbẹ̀, ṣé mọ̀ pé ìfifúnni ó yàtọ̀ sí pé èèyàn gba nǹkan. Nígbà tí a bá ń gbàdúrà, ìgbà yẹn lọ́lọ́run fi fúnni. Ṣùgbọ́n ṣé ìgbà yẹn gan-an ni a rí nǹkan yẹn gbà? Ìgbà tí nǹkan yẹn bá farahàn, ìyẹn ọ̀tọ̀ ni. Nítorí pé àwọn nǹkan míì wà tó jẹ́ wípé a ti rí wọn gbà ní látọwọ́ Ọlọ́run, yẹn ni pé Ọlọ́run ti dá èèyàn lóhùn, èèyàn sì ti rí nǹkan yẹn gbà nínú ẹ̀mí. Ṣùgbọ́n nípa ti ara, nípa nǹkan téèyàn lè fojú rí, àwọn nǹkan yẹn ò tí ì ṣẹlẹ̀. Nítorí náà, wípé ìfifúnni àti gbígba nǹkan tí Ọlọ́run fi fúnni, ìyàtọ̀ lè wà ńbẹ̀. A ó sì rí i pé mo fẹ́ dáhùn nǹkan kan wà, nǹkan wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ pé bóyá ó ń kọ wá lóminú, àwọn kan ti béèrè irú ìbéèrè yẹn. Nítorí náà mo fẹ́ dáhùn ìbéèrè kan tó ṣe pàtàkì ní wákàtí ọ̀wọ̀ yẹn. Já lọ sínú ìwé orin Dáfídì. Ìwé orin Dáfídì orí 76, ìyẹn ni orí 66, orí 76. Tá bá ka ẹsẹ̀ 18, yẹn ni ẹsẹ̀ 18. Ó ní pé bí èmi bá gba ẹ̀ṣẹ̀ ní ọkàn mi, Olúwa kì yóò gbóhùn mi. Ṣùgbọ́n nítòótọ́ Ọlọ́run ti gbọ́ ohùn mi, ó sì ti fi etí sí ohùn àdúrà mi. Kí ni ẹ pé mo sọ nínú ẹ̀kọ́ mélòó kan sẹ́yìn wípé gbogbo èèyàn lọ́lọ́run máa ń gbàdúrà ẹ̀. Gbogbo èèyàn lọ́lọ́run máa ń gbàdúrà ẹ̀. Nítorí pé bí ìdáhùn àdúrà ìfarahàn àánú Ọlọ́run ni. Ìyẹn túmọ̀ sí wípé tó jẹ́ pé ìfarahàn àánú Ọlọ́run ni, bóyá pé gbogbo èèyàn lọ́lọ́run fàánú hàn fún. Nítorí pé ó sọ wípé ó ní pé ká fẹ́ràn ọ̀tá wa, ká ṣoore fáwọn tí wọ́n ń fi wá ré. Ó ní pé kí àwa kí ó lè dàbí bàbá wa tí ń bẹ lé ọ̀run, nítorí wípé ó mú oòrùn rẹ̀ ràn sára èèyàn rere àti sára èèyàn búburú. Nǹkan tí Jésù Kristi ń sọ ńbẹ̀ yẹn, ó ní wípé bí àánú Ọlọ́run ṣe máa ń ṣiṣẹ́, ó ní wípé ó máa ń fi àánú hàn sí èèyàn rere àti èèyàn búburú. Bọ́lọ́run ṣe máa ń ṣe. Ìdí ẹ̀ nìyẹn tán Bíbélì sọ pé Ọlọ́run fẹ́ gbogbo aráyé. Nítorí náà, níwọ̀n ìgbà tó jẹ́ wípé ìdáhùn àdúrà ìfarahàn àánú Ọlọ́run ni, Ọlọ́run ò kì í sojúsàájú lórí ọ̀rọ̀ ìdáhùn àdúrà. Ṣùgbọ́n ǹjẹ́ àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó lè díyàn lọ́wọ́ láti rí nǹkan tí Ọlọ́run ti fi fúnni láti rí gbà? Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan wà tó lè díyàn lọ́wọ́. Nǹkan tí ara nǹkan tí Dáfídì sì ń sọ yín báyìí nìyẹn nígbà tó sọ wípé tí n bá gba ẹ̀ṣẹ̀ láàyè ní ọkàn mi, Olúwa kì yóò gbóhùn mi. Nínú májẹ̀mú titun ló tan ìmọ́lẹ̀ sí irú àwọn ọ̀rọ̀ yìí dáadáa. Kí ni májẹ̀mú titun jẹ́ ká mọ̀? Ó jẹ́ ká mọ̀ wípé kò ń ṣe pé bóyá Olúwa ni ò gbọ́, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ òun ni wípé ẹni yẹn náà ò ní rí dáhùn, ó lè má rí ìdáhùn àdúrà gbà, nítorí pé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé yóò dí òun gangan lọ́wọ́, débi wípé kò ní lè súnmọ́ Ọlọ́run, kò ní lè gbàgbọ́ nínú Ọlọ́run, kò ní lè ní ìgboyà wípé òun fẹ́ rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Nítorí pé tí ẹni tó bá gbàdúrà tí ò bá rí ìdáhùn, Nǹkan tí ó lérò náà ni kí bóyá Ọlọ́run ò gbọ́, nítorí pé ẹni tọ́lọ́run ò gbàdúrà ẹ̀ náà àti ẹni tí Ọlọ́run gbọ́ tí ò rí ìdáhùn, inú nǹkan kan náà, inú ipò kan náà méjèèjì wà, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ náà ni wípé wọn ò sáà rí nǹkan tí wọ́n ń gbàdúrà fún nípa ẹ̀. Nítorí náà nígbà tí Dáfídì sọ báyìí, nǹkan tá bá fi májẹ̀mú titun, àwọn ẹsẹ̀ máa fẹ́ àwọn ẹsẹ̀ kan hàn wá, tá bá fi tàn mọ́lẹ̀ sí ní àtinú májẹ̀mú tuntun, á rí pé nǹkan tó ṣẹlẹ̀ náà ni wípé kì í ṣe pé bóyá Ọlọ́run ni ò gbọ́, ṣùgbọ́n ẹni tó jẹ́ wípé ẹni tó ń gbàdúrà ni ò ní lè gba nǹkan tí Ọlọ́run ti ṣe gẹ́gẹ́ bí ìdáhùn àdúrà. Fún àpẹẹrẹ nísìnyí, tá bá wo inú ọgbà Édẹ́nì gan náà, nígbà tí ènìyàn ṣẹ̀ láti bẹ̀rẹ̀, ṣe mọ̀ wípé èèyàn ló lọ sápamọ́? Kò ń sọ Ọlọ́run ló sọ wípé ẹ ti ṣẹ̀ o, ó yẹ ẹ lọ sápamọ́. Rárá, èèyàn ló lọ sápamọ́ nítorí pé ó mọ̀ pé òun ti ṣẹ̀. A ó sì rí pé ẹ̀ṣẹ̀ yẹn, kí ni nǹkan tó fà? Ó ní pé ó fà á kí ìbáṣepọ̀ láàrin Ádámù àti Ọlọ́run kó mẹ́hẹ. Kò ń ṣe pé Ọlọ́run ló sọ wípé nítorí pé o ti ṣẹ̀, kó tó di pé Ádámù sọ pé ó lọ, kó tó di pé Ádámù lọ sápamọ́, Ọlọ́run ò sọ pé nítorí pé ó ti ṣẹ̀, ó yá lọ sápamọ́, lọ sápamọ́. Rárá, kò Ádámù ló ṣe bẹ́ẹ̀. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ ní bó ṣe ó ní ipa tó máa ń kó lórí ọkàn èèyàn, nítorí pé ọkàn èèyàn fi ń gbàgbọ́. Gẹ́gẹ́ bí mo sọ nínú ẹ̀kọ́ tó kọjá, nígbà bí sọ pé tí ò bá ní ṣiyèméjì ní ọkàn rẹ, nítorí náà ó ní ipa tí ọkàn wa ń kó tá a bá ń gba Ọlọ́run gbọ́ fún nǹkan. Ọkàn tá a fi fẹ́ gbàgbọ́ yẹn náà, òun náà ni ẹ̀rí ọkàn ò ní jẹ́ agbádùn níwọ̀n ìgbà tó jẹ́ pé a bá ti ṣe nǹkan tó jẹ́ wípé kò wù Ọlọ́run. Nítorí náà àwọn bí ìfòyà, bí àìgbàgbọ́, àwọn nǹkan tí ò kì í jẹ́ kéèyàn rí ìdáhùn àdúrà gbà, àwọn nǹkan yẹn ni ó bẹ̀rẹ̀ sí í jẹyọ. Nítorí náà a ó rò wípé bóyá torí nǹkan tá a ṣe ni ò jẹ́ kọ́lọ́run gbọ́, ṣùgbọ́n àwa ní o láàfíra wá sí ipò láti lè tẹ́wọ́ gba nǹkan tí Ọlọ́run ti ṣe. Ẹ já lọ wo inú ìwé Jákọ́bù, inú ìwé Jákọ́bù, Jákọ́bù orí kìíní, Jákọ́bù orí kìíní, tá bá kà láti ẹsẹ̀ ìkarùn-ún, ó dàbí pé ẹsẹ̀ ìkarùn-ún àti ẹsẹ̀ kẹfà ni. Ẹ já ka ẹsẹ̀ láti ẹsẹ̀ karùn-ún. Ó ní bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí í fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì báni wí, a ó sì fi fún un. Ìyẹn ni pé bọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan ẹ̀, ó ní pé tá a bá béèrè, ó ní pé tí ẹni yẹn bá béèrè, a ó ṣe kí ni o, a ó fi fún un. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé báyìí. Ó ní ṣùgbọ́n, ṣùgbọ́n yẹn kí ni nǹkan tó túmọ̀ sí? Ó túmọ̀ sí pé lóòótọ́ lóòótọ́ bí nǹkan yẹn ṣe rí leléyìí o, bó ṣe rí ni wípé tí ẹni yẹn bá béèrè, a ó ṣe kí ni o, a ó fi fún un. Nínú èdè Gẹ̀ẹ́sì, a sọ wípé normally bó ṣe yẹ kó rí òní wípé tó o bá béèrè, a ó fi fún ọ. Ó wá sọ wípé ṣùgbọ́n, ìyẹn ni wípé tí nǹkan yẹn ò bá wá ṣẹlẹ̀ o, tí ò bá ṣe wípé o béèrè, a sì fi fún ọ, ó ní láti jẹ́ wípé nǹkan kan wà, ibì kan kan wà tí nǹkan yẹn ti mẹ́hẹ̀ nìyẹn. Nǹkan tó fi sọ pé ó ní pé ṣùgbọ́n, ẹ jẹ́ ká wo nǹkan tó tẹ̀lé ṣùgbọ́n yẹn báyìí. Ó ní pé ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́, ní àìsiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ó ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá sẹ́yìn, tí a sì ń rú sókè. Ẹ̀wẹ̀sẹ̀ tó tẹ̀lé, ó ní wípé nítorí kí irú ẹni bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé kò sọ wípé tó bá ti ṣiyèméjì, ó ṣe pé iyèméjì ní í ṣe pẹ̀lú ipò tí ọkàn èèyàn wà, àbí? Nítorí pé Jésù sọ wípé tí ìwọ bá wí fún òkè, tí ò bá ṣiyèméjì ní ọkàn rẹ. Ìyẹn ni pé Jésù náà sọ nípa wípé nǹkan tó ń sọ yẹn yóò ṣẹlẹ̀ nítorí ipò tí ọkàn rẹ wà. Ipò tí ọkàn rẹ wà ní pé ìgbàgbọ́ wà ńbẹ̀, kò sí iyèméjì ńbẹ̀, kò sí àwọn nǹkan tó lè díwọ́, kò sí àwọn nǹkan ìdíwọ́ ńbẹ̀ tí ò ní jẹ́ kó o rí ìdáhùn. Eléyìí náà wà ń sọ fún wa wípé ó ní pé àpẹ ẹrú ẹni bẹ́ẹ̀ kó má ṣiyèméjì o, wípé ẹni tó bá ń ṣiyèméjì, kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Kí irú ẹni bẹ́ẹ̀ kó má ṣe rò pé òun lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Ṣé ǹjẹ́ ṣàkíyèsí wípé kò sọ wípé kí irú ẹni, wípé fún irú ẹni bẹ́ẹ̀ o, Ọlọ́run ò ní í fún un? Rárá, kò sọ bẹ́ẹ̀. Ó ní kó má rò pé òun lè rí ohunkóhun gbà. Ṣé ẹ̀yin kí mo sọ fún wa wípé ìyàtọ̀ wà nínú ìfifúnni Ìfifúnni, ìyẹn ni pé iṣẹ́ Ọlọ́run nìyẹn láti fi fúnni. Ọlọ́run sì ń fi fúnni nítorí pé bàbá wa ló jẹ́. Jésù Kristo, Jésù sọ ó ní pé tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ máa sọ wípé bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ìdí ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀ òun ni wípé láti lè jẹ́ ká mọ̀ wípé ìfẹ́ tí bàbá ní sí ọmọ, láti lè rí pé òun pèsè fún, ojú àánú àti ojú rere àti inú rere tí bàbá máa ń ní sọ́mọ, tóbi máa ń ní sọ́mọ, òun ni Ọlọ́run náà ní sí wa. Àti pé látàrí ìyẹn, a lè lọ sínú àdúrà ká sì rí nǹkan tí a fẹ́ gbàdúrà nípa ẹ̀ ká rí gbà. Ìdí ẹ̀ tí Jésù sọ nìyẹn pé ká bẹ̀rẹ̀ pẹ̀lú kí ni o, bàbá wa ní tí ń bẹ ní ọ̀run. Ìyẹn ni pé ojú tó yẹ ká fi máa wo Ọlọ́run níwọ̀n ìgbà tá a bá bẹ̀rẹ̀ àdúrà ni wípé ojú bí ìgbà pé bàbá wa ni. Kò kàn ṣe pé torí pé ojú Ọlọ́run, lóòótọ́ Ọlọ́run wa ni, ṣùgbọ́n ó ní pé ìbáṣepọ̀ bàbá àti tọmọ, ká máa fojú ìyẹn wò. Nǹkan tó ń sọ nìyẹn. Nítorí náà ìfifúnni iṣẹ́ Ọlọ́run ni. Ṣé mọ̀ pé bàbá tó bá mojúṣe ẹ̀ náà, a kò ní sọ wípé ọmọ yìí, mo ti kọ́ ẹ lọ́mọ, mo ti kọ́ ẹ lọ́mọ, mi ò ní fífún ẹ. Ojúṣe ọlọ́bàbà dáadáa sì lọ́lọ́run. Nítorí náà ó mọ nǹkan tá a lè ṣe, ó mọ nǹkan tá a lè ṣe. Nítorí náà ìfífúnni iṣẹ́ rẹ̀ ni. Ṣùgbọ́n eléyìí wá ń sọ wípé gbígba nǹkan tí ó ti fi fúnni, wípé gbígba nǹkan tí Ọlọ́run ti fi fúnni, ó ní í ṣe pẹ̀lú ipò tí ọkàn wa bá wà. Ló fi ń sọ wípé ẹnikẹ́ni tó bá ń ṣiyèméjì kò ní rí ohunkóhun gbà, kò ní rí ohunkóhun gbà. Ìfifúnni iṣẹ́ Ọlọ́run ni. Gbígba nǹkan tí Ọlọ́run ti fi fúnni iṣẹ́ ènìyàn ni. Ó sì ní í ṣe pẹ̀lú ipò tí ọkàn ènìyàn bá wà. Àwọn nǹkan wo ló lè fà á tó jẹ́ wípé yóò sọ̀yàn di aláìlágbára láti gba nǹkan tí Ọlọ́run ti fi fúnni? Òun náà ni nǹkan tí Dáfídì sọ ní pé tí èmi bá gba ẹ̀ṣẹ̀ láàyè ní ọkàn mi. Ìkíní, eléyìí sọ nípa àìgbàgbọ́. A sì rí i pé nínú ìwé Genesis náà, a rí ìfòyà tó sọ wípé mo gbóhùn rẹ̀, ẹ̀rù sì bà mí. Ìyẹn ni wípé àwọn nǹkan, ipò tí ọkàn ènìyàn wà ní gbogbo nǹkan tó ń jẹyọ yẹn, gbogbo nǹkan tí mo ti mẹ́nu bà yẹn, ipò tí ọkàn ènìyàn wà nìyẹn. Nítorí náà ipò tí ọkàn wa bá wà, ó ní í ṣe pẹ̀lú bá ó ṣe rí nǹkan tí Ọlọ́run ti fi fúnni, bí a ó ṣe rí gbà. Ṣé mọ̀ pé bó ṣe ṣẹlẹ̀ nínú ìgbàlà náà nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi máa ń sọ wípé ṣẹ́rí tí òye ìgbàlà tó bá yé èèyàn, bí èèyàn ṣe ń di ẹni ìgbàlà, nítorí pé kò ń ṣe gbogbo èèyàn ló yé. Tó bá yé ènìyàn, èèyàn ó mọ bí èèyàn ṣe ń dàgbàsókè àti bí èèyàn ṣe ń ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Ọlọ́run. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣé mọ̀ pé nínú ìgbàlà, kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ó ní wípé Ọlọ́run fẹ́ aráyé gbogbo bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ó wá ṣe látàrí pé ó fẹ́ wa yẹn, kí ló ṣe? Ó fi ọmọ bíbí rẹ̀ nǹkan so fún nìyẹn ni pé ó gba Jésù Kristi láàyè láti wá kú fún wa, láti jẹ́ ẹbọ ẹ̀ṣẹ̀ fún wa. Ó ní pé kò wá parí síbẹ̀ yẹn. Ṣé mọ̀ pé nínú ẹsẹ̀ yẹn ìbá ti rárá parí síbẹ̀ yẹn, gbólóhùn yẹn ìbá parí síbẹ̀ yẹn, kò parí síbẹ̀ nítorí pé ìfifúnni nìyẹn. Ọlọ́run fẹ́ wa, ó sì fi fún wa. Ó wá sọ wípé ẹnikẹ́ni tó bá gbà á kó má bàa ṣègbé. Ìyẹn ní ibẹ̀ yẹn ni ojúṣe ènìyàn ló ti wá. Nítorí náà nínú wípé èèyàn gbàdúrà àti pé èèyàn rí ìdáhùn àdúrà gbà, ojúṣe Ọlọ́run wà, ojúṣe ènìyàn sì wà. Ojúṣe Ọlọ́run yóò ṣe nítorí pé ó fẹ́ wa, ìkíní. Èkejì, nítorí pé olódodo ni Ọlọ́run. Nítorí náà Ọlọ́run ó ṣe ojúṣe rẹ̀. Tá a bá gbàdúrà, Ọlọ́run ó dáhùn àdúrà wa. Nítorí náà kò ń sọ Ọlọ́run ló ń dènà de àdúrà èèyàn rárá àti rárá. Kò ń sọ Ọlọ́run ló ń dènà de àdúrà èèyàn. Ènìyàn ní ipò tí ọkàn ènìyàn wà ni ó máa ń ní í ṣe pẹ̀lú bá ó ṣe gba nǹkan tí Ọlọ́run fi fún wa. Mo ń sọ fún wa pé nínú ìgbàlà náà, tá bá wo ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8, tó sọ pé ó ní pé oore ọ̀fẹ́ yín ni a fi gbà yín là nípa ìgbàgbọ́. Ìyẹn ni pé nínú ìgbàlà a rí ojúṣe Ọlọ́run, oore ọ̀fẹ́. Kí ni ojúṣe ènìyàn? Ìgbàgbọ́. Ọlọ́run ò ń gbàgbọ́, èèyàn ló máa ń gbàgbọ́. Oore ọ̀fẹ́ lọ́lọ́run máa ń fi sílẹ̀. Nítorí náà ìgbàgbọ́ wa nínú oore ọ̀fẹ́ Ọlọ́run ló fún wa ní ìgbàlà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àdúrà rí. Ojúṣe ènìyàn wà, ojúṣe Ọlọ́run sì wà. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó parí ẹ̀kọ́ yìí.
Bíbélì.
Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.